Nǹkan kan tún ti ṣẹlẹ̀ láàrin èmi àti Saheed Òṣùpá o. Ìlérí Ọlọ́run ni. Bí Ọlọ́run bá gbèsè ẹ̀ dé, èèyàn máa rò wípé kínní yìí bó ló ṣe rí. Tọ̀rọ̀ èmi àti Saheed Òṣùpá bẹ̀rẹ̀ níjọ́ tó bẹ̀rẹ̀, ó dàbí ẹni pa yọ parẹ́. Tí n bá gbé fóònù lẹ̀, call tí n bá gba 100 calls, 99 nú ẹ̀ ní ó pẹ́ kí ló àpàwọ̀ àtọmọ rẹ pọ̀. Ẹ̀wọ̀n ní Saheed Òṣùpá ń bú ẹ lòmí ò pè mí láàrin oṣù 6 o. Bọ́ níjọ́ Saheed Òṣùpá tó ti kọrin o lánàá ńgbà tí èmi àti ẹ̀ pàdé, ó wá gbé mi ní airport. Èmi ọmọ tó fẹ́ ṣẹlẹ̀. Ẹnìkan ó ní wọ́n bóun ṣiṣẹ́. Mo á ní opportunity tí n bá ti dẹ́kọ̀ọ́, ìkúkú mọ́ gbọ̀dọ̀ rẹ̀ yà, torí tí n bá tún débàdàn àti yọ̀dí sẹ́kọ̀ọ́ lè. Wọ́n wá gbé mi airport, àwa lọ. Máa ń bi léèrè pé ìwọ ọmọ yìí, ta ni ń jẹ́ Gébú? Bàbá, èmi ni wọ́n ń pè Gébú, èmi gangan ni Gébú. Mo ṣe á di bàbá Gébú. Ẹ̀yin kọ sẹ́yìn kọ́lẹ̀ bí mi mọ́ ni. Àṣẹ alias tí wọ́n máa ń pè ní Gébú. Ṣe rí nígbà ọ̀rọ̀ ṣẹlẹ̀ ńjọ́ náà, àwọn followers mi wà ní 742,000 lórí Facebook. Ọ̀sẹ̀ tọkọrin tó sọ̀rọ̀, viewers yẹn ó wá fò láti 740, ó wá fò lọ sí 1,100,000. Ó wá ń lọ bẹ́ẹ̀ gẹ̀rẹ̀ gẹ̀rẹ̀. Ńgbà ọ̀dọ̀sẹ̀ kejì, ó lọ sí bíi 1,200,000 plus. Òun náà wá rí i pé bàbá yìí mọ̀ ń lọ. Bàbá tá ọba tó ju nọ́ńsà burúkú kan. Nígbà mo rí i pé nọ́ńsà rẹ̀ yóò tún fẹ́ mọ́ kó bá mi, mọ́ yà gbẹ́nu kú òǹbí títí ẹ̀, mọ́ yà fèsì iṣẹ́ mi. Ṣé èèyàn wá lọ sọ pé Saheed Òṣùpá àjọ náà ni ó ṣèso rere fún mi lánàá? Mo láyọ̀ láti sọ fún yín pé ọ̀rọ̀ àárín èmi àti ẹ̀ ó ti parí pátápátá pínpínpín. Ta ló sì parí ẹ̀? Wọ́n ń pẹ́ nìkan ní Saheed Ìbílẹ̀. Saheed Ìbílẹ̀ ni wọ́n ń po onítọ̀hún, number one ní nínú àwọn tí ń talẹ̀ lẹ́kọ̀ọ́. Ó gbé mi lọ bá Saheed Ìbílẹ̀. Àdọ́dọ̀ Saheed Ìbílẹ̀, wọ́n mú lẹ́pọn tí wọ́n mọ́nà rókà sẹ́ẹ̀mọ̀ ẹ̀ ń tẹ̀ ń sọ lọ́wọ́ lẹ́sẹ̀. Ẹ bàbá sẹ́ jẹran dídín? Mo ní mo ti yó. Wáìnì ńkọ́? Ẹ tún dé pẹ̀lú sóbò yìí. Kí n tiẹ̀ tó débẹ̀ níyàwó Saheed Ìbílẹ̀ ti ń sọ pé bàbá, ẹ má rọra fáwọn ọmọkọ́mọ yẹn o, ẹ má jẹ́wọ́ ọmọ fún yín ní sóbò mu o. Saheed Òṣùpá gan bí mi. Bàbá, pẹ̀lú gbogbo brain tẹ́ ní, ẹ jẹ́ wọ́n gbà yín. Mo ní àṣọ tiẹ̀ tó ń wò mí. Àwa dọ́dọ̀ Saheed Ìbílẹ̀, ó wá pè wá round table, àwa jókòó. Ìyẹn mo fẹ́ bá ṣiṣẹ́. Ọ̀rẹ́ Saheed Òṣùpá, Saheed méjì, Saheed Ìbílẹ̀ àti Saheed Òṣùpá, ọ̀rẹ́ ni wọ́n. Àṣeyàn ti fẹ́ gbéṣẹ́ fún mi tipẹ́. Ọ̀wá nítorí mò ń bá Saheed ọ̀rẹ́ òun jà, òun ọ̀wà gbéṣẹ́ fún bàbá yìí. Ẹ̀ bó ni Saheed sóhun ọ̀wà ní bá Saheed sọ̀rẹ́ mọ́ ni. Èèyàn bíi mẹ́ta ló ti lọ dákọ̀ mi fún un. Lára wọn làbí kẹ́gò, lára wọn ni Abbas Àkàndé Òbésèré. Ó ti pè mí lẹ́ẹ̀mejì tèmi àti ẹ̀ ti sọ̀rọ̀ lórí fóònù. Nígbà Saheed tó wá sọ pé bàbá ní ká ẹgbẹ́sẹ̀ yẹn fún, bàbá ní ẹgbẹ́sẹ̀ fún. Ó fún Saheed Òṣùpá nílẹ̀ ní Lẹ́kí. Ilẹ̀ yẹn ọmọ worth 250 million. Tí mo rí bí Saheed Òṣùpá ń falẹ̀ sí báyìí, tí ń fa gbogbo ẹ lọ, etí mi nà. Èmi tí ń gọ́ra mi rí tínà àjàn mi ń sọ sí mi létí, bàbá, bàbá, ẹ̀yin náà gbalẹ̀ lọ́wọ́ rẹ̀. A wá parí ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ tán, mo á sọ pé Saheed, ó ní sọ fọ́rẹ́ rẹ̀ ẹ ṣé ọ́ dáa kírú mi, irú bàbá bí mo ṣe tó kí n mọ̀ nílẹ̀ níbi sọ̀ráǹdì à kí n mọ̀ nílẹ̀. Ẹ mú lẹ́gbẹ̀ẹ́ ọmọ yín, ẹ jẹ́ wọ́n wọlé fún yín lẹ́gbẹ̀ẹ́ ọmọ yín. Wàá wò pé Saheed ọkùnrin yìí èèyàn líle ni, kọ́mọ̀ tún gbẹ́sẹ̀ lélẹ̀ mi, kọ́mọ̀ lọ lè mọ̀ ṣe láìfò fún mi. Mo ní ẹ bá ń sún sẹ́gbẹ̀ẹ́, ẹ bá ń sún sẹ́yìn. Lánàá ni wọ́n fún mi nílẹ̀ 100 million ní Lẹ́kí. Saheed Ìbílẹ̀ ó fún mi nílẹ̀ 100 million sẹ́gbẹ̀ẹ́ ti Saheed Òṣùpá. Ilé tí ń kọ́ síbẹ̀, Ọlọ́run jẹ́ mi ẹ̀ ọ́ parí ẹ̀, Ọlọ́run jẹ́ kí ó fìdùnnú àtayọ̀ gbélé ẹ̀ níjọ́ tí ó bá sílé yìí. Mi ò tí ì mọ̀ o. Òun fújì tó kọ́rù rẹ̀, mi ì tí ì mọ̀ o ní tí wọ́n ń kọ́ lọ, torí ní téèyàn ti rí ọ̀sàgbà plan téèyàn rí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ bíríkì tí wọ́n mọ búlọ̀kù mọ́ra wọn, àmọ́ tí ọ̀yọ́ jáde ọkọjá bẹ́ẹ̀ bí ààfin ọba ni. Ẹni yẹn ṣe mí ní àlejò bíi kílẹ̀ ọmọ sùn, ṣùgbọ́n kì í yẹ ẹni kílẹ̀ ọmọ sùn. Ẹ wo sábàbí, ẹ wo kádàrá, ẹ wo bó tiẹ̀ jẹ́ pé bíbú tó bú mi, ó fi ilẹ̀ 100 million compensate mi pé bàbá, ẹ má bínú, àkíníkà ọmọ rẹ náà ni. Lóòótọ́ a ti pàdé lọ́yọ̀ọ́, a tún ti pàdé ń bò míì, ṣùgbọ́n olóye ni Saheed Òṣùpá, torí a máa sọ̀rọ̀ lórí fóònù tẹ́lẹ̀. Láti gbọ́ ọ̀rọ̀ bàbá Gébù kankan láti cut fóònù ara wa, tá a ti bára wa sọ̀rọ̀ lórí fóònù mọ́. Ọlọ́run wá parí gbogbo ẹ̀ lánàá. Ẹni yẹn wá fún mi lẹ́ endorsement 2026 láti January títí di December 2026. Lánàá náà la sign ẹ̀. Ẹni tó ṣe ọ́ lónìí, ó lè ṣe tí ó dùn mọ́ ọ lọ́la.